Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àti ìgbàgbọ́ ti pẹ́ ọmọ ìyàwó ànábì. Ọlọ́run ló sì kẹwàá iṣẹ́ pamọ́ ṣe. Ọlọ́run ló sì kẹwàá iṣẹ́ pamọ́ ṣe. Ibi àbátẹ́lẹ̀ ló ara bí àgbẹ̀ bàjẹ́. A sì láwọn bàbá bàbá níwájú bá sọ̀rọ̀ o. A sì láwọn ọ̀gá ọ̀gá níwájú làbàkà lọ́jọ́ kan. Ọlọ́run ló ní dédé. Ọlọ́run tó ní mímọ́ òṣèré ká. Má lè ṣòwò òkun pàṣẹ. Ọlọ́run tó ní mímọ́ òṣèré ká ọlọ́run máa jọ. Ẹ má lè ṣòwò òkun ojú wa. 40 years of age, 2024. Èyí ọjọ́ 18 oṣù kejìlá 18 12 2024 má ṣe ìṣòro kọrin tẹ́tí ṣe. Ọlọ́ba má ṣe ìṣòro kọrin tẹ́tí ṣe. Ẹ má ṣe ìṣòro kọrin tẹ́tí ṣe. Máa di bá a máa dá sọ̀rọ̀. Ilé ìfúnlẹ̀ Àlàó Adékúnlé máa ní ìbá gbogbo yín. Mo ká bàbá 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 o. Mo ká bàbá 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 o. Ilé bẹ́ẹ̀ fi sílẹ̀ kò ní dàrú ká tó délé o. Àrí ilé lọ́dún yìí, a máa rí ilẹ̀ ní tọmọtọmọ. Ikú ọmọ ẹ̀rù ní rí, ikú ọmọ ẹ̀rù ní rí, ikú aya ẹ̀ máa rí. Mo máa dúpẹ́ Ọlọ́run o. Báàsì, mo máa dúpẹ́ Ọlọ́run o. Ìdí ọ̀pẹ́ rẹ̀ pọ̀, ọ̀káùntẹ́bù lórí tó ṣe fún ẹ o. Wọ́n mọ̀ pọ̀ tútù jáde nínú ìdí ìtẹ́ o. Lẹ́yìn 40 years on stage, àríyànjọ bá sí adúpẹ́ bọ́ ọlọ́run. Àríyànjọ bá sí adúpẹ́ bọ́ ọlọ́run. Ọlọ́run má bẹ̀rẹ̀ sọ̀kè oore.
Iṣẹ́ tí mo ṣiṣẹ́ ni èwo ló gbélé báyìí nà àti ìgbà.
Ọlọ́run má bẹ̀rẹ̀ sọ̀kè oore. Lọ́lá ọlọ́run bàbá mi. Tí gbogbo wa bá jọ kọ́ fújì. Ìfẹ́ àti ìrẹ́pọ̀ ṣé ń lò yẹ wá? Ìjà òpè fúnlẹ̀ mọ́nà. Ìrẹ́lẹ̀ ọkọ̀ máa yọ̀. Bàbá àyìnlá bọ̀ ní ìyá Kọ́lá wọlé. Ìrẹ́lẹ̀ ọkọ̀ lọ́jà mọ́ kí yí o. Gbogbo ọkọ̀ ẹ̀ là wá mi o. Ẹ máa kọ́ wá jẹ́ pẹ́ lọ́lá ọlọ́run bá mi.
Àlàbí ṣe báwa náà lèyí o, àwa mà lèyí o. Ṣèbá gbìyànjú àánú mọ́rẹ́ o, àwa mà káàkó orí wọn pé ká lè là. Àwọn ń sáré ẹgbẹ́ kọ́ lè dá àwa mà. Àwọn kan sáré ẹgbẹ́ kọ́ bàjẹ́ o, àwa mà. Ṣèbá Ọlọ́run lójú wọn lọ, àwa mà. Ọba Ọlọ́run tó jẹ́ dànù, àwa mà lè. Àwa náà lèyí o. Àlàbí bá ṣe rí jẹ́ ò bá ṣe rí mu. Ká máa rí lọ́wọ́ ká máa rí lò. Torí báyé ṣe ń lọ màní bẹ́bẹ́ lọ. Bá ṣe rí jẹ́ ò bá ṣe rí mu. Ká máa rí lọ́wọ́ ká máa rí lò. Torí báyé ṣe ń lọ màní bẹ́bẹ́ lọ. Àlàbí Ọlọ́run ń ṣe bẹ́bẹ́ àwa kan dúpẹ́. Lọ́rẹ́ bí ń pẹ́ lẹ́sẹ̀ rí pọ́tọ́ pẹ́ o. Bọ́lá òun ṣe bẹ̀rẹ̀ òdà dúró ṣe. Ọlọ́run.
Aṣọ lọ́wọ́ dàbí ìlú. Ọmọ èèyàn ló ní káwọn ní ẹ̀yọ́. Ṣùgbọ́n olùlànà lábẹ́ lọ́hùn mi. Ọlọ́run ṣe ń gbàgbà àwọn kan dúpẹ́. Lọ́rẹ́ mi ń pẹ́lẹ́ sí ẹ̀rí pọ́tàpẹ́ o. Fọláhùn tó ṣe bẹ̀rẹ̀ ò ládùúró mi. Ọlọ́run ṣe bàbá àwọn kan dúpẹ́. Lọ́rẹ́ mi ń pẹ́lẹ́ sí ẹ̀rí pọ́tàpẹ́ o. Fọláhùn tó ṣe. Ó yẹ jẹ́ ká celebrate, ká jubilate, celebrate, jubilate. Ó yẹ ká lè appreciate, ká ṣe bẹ̀rẹ̀ tàbí great. Torí pé Ọlọ́run lókè máa lókè máa, Ọlọ́run lókè máa. Mo ti jìyà kí n lè great, mi lè lè rẹ́ ní great. Mo jìyà kí n lè great, mi lè lè rẹ́ ní. Mo dẹ̀ ti fọkàn ní market, òkè sísàlẹ̀ lẹ́nu gate. Ọlọ́run lókè máa lókè máa, Ọlọ́run lókè máa. Tòlótòló bá ṣe bí ọ̀kí oṣù mọ́kànlá ṣọ àpọ́nlé.
Ẹ̀gbọ́n láti máa ṣe èrè ní wá. Arúgbó rẹmi sí ìyàpẹ́. Ẹ bá pa tí a ṣùlẹ̀ ní àìjẹ́ wa o. Pèrèké mọ́ pọ́sí. Ṣẹ̀fí òun ní aláwọ̀. Oṣù máa tókè ikùn. Oṣù máa tókè ikùn. Alákùnrin ẹ̀sẹ̀ apá ẹ̀dàgbọ́n. Ẹ bá ń pèrè ní wá. Lọ́jọ́ tí mo ti kọrin ní orí Pasuma yìí dé o. Lọ́jọ́ tí mo ti kọrin ní orí Pasuma yìí rí. Kò sì pọ́ mọ́mọdé ṣe, pẹ̀lú tún bàbá ṣe. Lọ́jọ́ tí mo ti kọrin ní orí Pasuma yìí dé. Akóredé máa dé tọ́, Àlàó máa dákà, bàbá kò ṣẹ̀fíù, bàbá wa kéde Kwara. Lọ́jọ́ tí mo ti kọrin ní orí Pasuma. Tọ́pẹ́ náà ti máa ọ̀rẹ́ mi ẹ̀jẹ̀ mi sì máa lùgbò. Ajíbọ́lá o, happy 40, happy 40, happy 40 on stage. Ọmọ wa ṣe fún ọ̀rọ̀ láyé nínú ọ̀la pẹ̀lú àlàáfíà. Ó yá torí mo ní, wọ́n máa tira wọn o, tira wọn, tira wọn. Ó yá, Alájọ aṣíwò ìgbà ojúmọ́. Fẹ́rẹ́kẹ́ ẹ̀dá wọn.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Àlàbí mi Pasuma Àjíbọ́lá. Ọmọ ìyàwó ànábì Pàṣọwọ́ndà. Mo bá dúpẹ́ fọ́ Ọlọ́run mi, Àlàbí Adé. Àlàó kọrin kan lẹ́ẹ̀kan o, wọ́n torí ìyẹn bọ́. Fàlàbí mi Pasuma o. Dúpẹ́. Mo bá ẹ dúpẹ́ fọ́ Ọlọ́run o. Alábí ìdí ọpẹ́ ẹ̀kọ́ ọ̀nkà tẹ́bù lóore tó ṣe fún ẹ o. Tòró lóore gbogbo fọ́lẹ̀ o. Ó mú kó tútù jáde nínú gbígbẹ o. Alábí ẹ̀dá ló ń pín iṣẹ́ ayé o. Ọlọ́run ló ń pàlùbá ìkà. Òun ló fi fún ẹ o. Ìwọ ẹnìkan fògùn ọdún ṣe o. Bálábí bá ṣe fóṣù 6, á ní àmọ́dù fún lórí ẹ̀ bó ṣe.
Bí ìbá wà sí. Ọba àdàbálẹ̀, ọba ànàrò, òṣùpá. Ọba ànàrò, ọba àdọ̀bálẹ̀, jẹ́jẹ́ sí ẹ̀kọ́ gbogbo yìí ni mo ṣe. Gbogbo kìrá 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 kìrá. Àbí ìsopọ̀ àjọ olóko pọ́n sóko dàgbà sóko ọ̀ríjínà bàbá oko. International.
Òkìra àìdẹ́gbẹ̀rẹ́dẹ̀ bàbá wa ní Àkànní mi ìṣúná bàbá wa ní Àyìndé Wàsíù bàbá bàbá sípẹ́lìtì ìyàìlà bàbá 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 Alábí kò ní bàjẹ́ tó máa máa dání ibi táwọn abẹ́rẹ́ fújì dé àyè ọpẹ́ ti yọ. Àyè ọpẹ́ ti yọ. Ilà wa kọrin èyẹ kú fún àyè ọpẹ́ ti yọ. Ọpẹ́ ti yọ. Ẹ wo gbogbo àwọn táwọn oyè mílíọ̀nù àni 1 billion ní. They have money wàláì. Wọ́n lówó gan. Èmi nìkan ará oko ni mi ò lówó ní wọn. Kíde kíde ṣé kí n parọ́ mọ́ra mi ni nígbà yìí mo lówó, ṣé kí n pé mo lówó? Yóò para rẹ. Ẹni tó ń gbé kò lówó lówó. Ẹni tó ń gbógo àgbẹ̀ là ń ṣe. Bọ̀dá ṣe òbí wọ́n wà lọ́wọ́ yìí o. Ẹ má pẹ́ ẹ̀rọ pé tó mọ̀. Dédé bẹ́ẹ̀ fowó pamọ́ sílẹ̀ mọ́ wọn o.
Ẹ bá ti pé Ṣẹ̀fíù, ẹ máa fi bọ̀dá sí ẹjọ́ tó lọ gbogbo ọlọ́gbẹ̀ ẹjọ́ ẹjọ́ yéèyàn Ṣẹ̀fíù, ẹ fi bọ̀dá sí ẹjọ́. Àgbàlagbà ni wọ́n wọ ṣọmọ kékeré.
Ẹ bá wa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o, gbogbo ẹ ti dẹ̀fẹ́ o, ó ti di yẹ̀yẹ́ o, ó ti di inú dídùn o. Lọ́lá Alhaji Wàsíù Àlàbí Pasuma wà. Gbogbo onífúnṣe ìyẹ̀ṣẹ́ àdúgbò. Alábí ẹ̀sẹ̀ òrà pa ẹ̀kọ́kùnrin. Àwọn tí kà àjọpẹ́ ọmọ ìyá yé pẹ̀lú tí ilẹ̀ ẹ̀dá àwọn bẹ́ẹ̀ níbí. Làbáyé òkúlẹ̀ ní àwọn.
Orí èmi olóògbé àdúgbò mi, èmi ọmọ Mùsùlùmí. Mo ṣètò the world, Àjíbọ́lá Màsíwọ́nà. Wọ́n ní báyìí ní kí ni ìsinmi bá gbà lọ, èmi ọmọ Mùsùlùmí. Ìbá sí àgbà, ẹni rẹ̀ ti rí ọ̀dọ̀ àṣẹ máa pariwo Mùsùlùmí, ó gbé sórí.
Please,
Ìlú láti kẹ́sọ̀rọ̀ òde o.
can we invite celebrant on stage?
Àwọn làwọn akẹ́kọ̀ọ́ òde o.
Celebrant on stage.
Àwọn làwọn kọ́ lọ́la ṣàdá.
Celebrant on stage.
Orí tí wàá make sense gan ni o. Ọ̀rẹ́ tó ti bẹ̀rẹ̀ kẹ́ máa ṣàkọ́.
Celebrant on stage. Thank you, thank you, thank you.
Ẹ ti bẹ̀rẹ̀ kẹ́ máa dẹ́ wọn.
Celebrant on stage. Celebrant on stage.
Ó yára ọ̀gá wa, wọ́n la.
Celebrant on stage. Everybody can join him on stage. Everybody can join him on stage. Celebrant on stage, please. Celebrant on stage. Celebrant on stage. Everybody can join him. They'll call you one after the other. But for now,
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.